To respond to him this once. After this once, I'm not going to respond to anything he has to say again. I will not respond to him again. But this one, let me just respond to him. I saw your video. Someone tagged me on that video. Not even tagged me, they sent me a link of your video. I saw that you were shouting. Yeah, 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 yeah. Yeah, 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 yeah. Yeah, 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 yeah. Do you know that an empty barrel makes the loudest noise? You just shouting. Da, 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 da. I don't think you even think before you talk at all. Because I've watched a lot of your videos and sometimes I just wonder how, those who fall prey or victim to your, what's that thing you always say? You learn, you learn, you learn. Man, a lot of people are not intelligent. And a lot of people, they don't go school. So a lot of people cannot reason by themselves. That's why you are telling people like your mother that they would learn. I heard you said, oh, I heard you called your mother a failure. Ah, your mother has to be a failure. Dirty, whatever. Your mother has to be a serious failure. Serious failure. Catch your portfolio now. It has to be a very serious failure. Thank God for Instagram and thank God for the likes of Tunde Ednut and Davido that are encouraging you. Because your life would have been a sorry case, and it is still a sorry case. You understand? I mean, come on. Your mother failed. Honestly. Ìyá ẹ fail gan. Ìsìnkú ìyá ẹ ò dẹ̀ ní jèrè. Kò yẹ bẹ́ẹ̀ yẹn. Ìwà tí ìyá ẹ níjọ ṣoríire. Your mother failed o. Kí n má parọ́, kí n má tàn ẹ́. In fact, ìyá ẹ ṣẹ̀sín gidi gan lé ẹ lórí. Torí tí ìyá ẹ ò bá ṣẹ̀sín, if your mother did not fail, ó ní wo rọ wa báyìí, kò sọ pé ọ̀tá wa fail. But let me tell you something. You don't know me. You will know me. The time of Baba Ijesha, they did worse than this now. Maybe you are still carrying, you are just carrying a ring light and you are sitting and you are blabbing, shouting, bí ajá, bí ajá dùgbòlugi tó túlẹ̀. Do you understand? You will still come to Panti and protest. Ó yẹ kó gbé cardboard. Ó ò tí ṣe tó. Ó ò tí ṣe tó o. Eh? The last time you came to Lagos to eat, ṣé kí ló lọ sùn hòtẹ́ẹ̀lì, ó sùn hòtẹ́ẹ̀lì gidi rí láyé ẹ̀. Ṣé o ní pé màmá ẹ̀ fail? Ìyá ẹ̀ ò ṣiṣẹ́ débẹ̀ fún ẹ láti gbé ẹ sùn hòtẹ́ẹ̀lì gidi rí ní ayé ẹ̀. O ò wọṣọ gidi ní ayé ẹ̀. O ò pàdé èèyàn gidi nílé ayé ẹ̀. You see how excited you were. And you said your mother has not failed. Your mother has failed a long time ago. O kò mọ̀ pé ìyá ẹ̀ ti ṣòfò dànù ni. And I like the fact that you said, if tomorrow something happen, is your mother not supposed to kidika kidika kidika? Okay. Ó dáa tó sọ bẹ́ẹ̀. Ó dáa bẹ́ẹ̀, mo láì bó ṣe make statement yẹn. Ó dáa bẹ́ẹ̀ gan. Now, kí wọ́n á fèsì sí ọ̀rọ̀ rádaràda tó ń sọ. You know that most of the times everything you say, I don't respond to you because there's no need. Because you are just a distraction. You understand? And you are the least of our distractions, eh? Torí ariwo lásán ni ẹ́. You understand? You are noise. Ariwo ni ẹ́. You said they went for corona inquest. You saw the father's interview. I think you said you saw the mother's interview, the bóyá DJ's interview, but why were they hiding the wife's interview? Olódo ni ẹ́, olódo. And olódo ni ẹ́. Níbi wọ́n bá ti ń sọ̀rọ̀ jù ńgbà míì, èèyàn máa sọ etí kò lọ́pọlọ lórí. Òun lọ̀rọ̀ tiẹ̀. Kí ló ń polódo ẹ jẹ́? Ẹni tó bá gbọ́ Yorùbá, ẹ bá mi túmọ̀ ẹ̀ fún ní English. Olódo, what do they call olódo for English? Olódo. If you are taking your time to do proper investigation, you would have found out that they adjourned the case to the 7th of November because there was no time again for them to listen to Wunmi.
So they moved it to the 7th of November when Wunmi will be put on stand to speak. Shey, you should know that in the courts, they have time. It's not only one case that they handle. And even when they are handling cases, they have time limits for those cases. Because if you are not a dullard, tó bá jẹ́ pé o lọ́pọlọ lórí bó ṣe sọ pé you will learn, wọ́n gangan ló ní láti learn o ṣe ní máa ní láti padà lọ school kó lọ learn because o lọ́pọlọ lórí. Tó bá jẹ́ pé o lọ́pọlọ lórí ni, you would have taken your time to ask questions, to find out where is her own speech, why was she not? You would ask. Do you understand? You would ask and then you would know. Then I have told you before and I'm saying it again. Jọ, kí ló kàn mí kan family problem Baba Mohbad àti Wunmi? I don't understand. Is that part of the case? What is my own business? Because if you want to talk about Baba Mohbad said this and people are face the people that are attacking Baba Mohbad now. Why are you bringing me into the equation? Abi, did you hear me attack Baba Mohbad? I stated exactly what Baba Mohbad said to me and what he said to the general public, which is fact. He asked me a question that he bought his own land in his own name. Why will Mohbad buy a land in his son's name? Ó bi mí question ní mi, the master tí mo fẹ́ fún wọn. And he sent me to Wunmi's mother that that money used to be transferred from Mohbad's account into Wunmi's mother's account, that I should ask the mother, why is Wunmi using transferring money? He asked me a question and I went back and I asked the Wunmi and the family, this is what Baba Mohbad asked. It's a family issue. You guys should sit down and sort it out. Ó gbowó, kò gbowó, ó ṣe kíní kan, kò ṣe kíní kan. I don't know how that, you understand? And if you think that it is part of the case, which you are entitled to think, don't sit down in your car or in Abuja and be ranting and shouting like a chihuahua, right? Find yourself down to Lagos. Maybe you have come to Lagos the other time to eat jollof rice, carry woman, enjoy yourself like you said. Eh? So find yourself down to Lagos and go to, it's very easy. Bó bá tẹ pàǹtí báyìí sórí Google, á gbé e débẹ̀. You go there and explain to them. Express your grievance, your anger. Stop sitting on social media and be causing nuisances of yourself and be worsening the case, because you will think you are doing the case, you understand, any good. Kò má lọ dàbá àwọn kan lọ́jọ́ kìíní àná tó dákún wàhálà tó wà nílẹ̀. Wọ́n sin Bàbá Ìjẹ̀ṣà débi tẹ́rù ò tí ní bà. Oh God. You will learn, my love. You will learn the hard way. You will know that social media is not where justice is being done. Do you understand? Social media is where you come and create awareness. But if you don't take that awareness to the right authority, so all the police people now, they are very gullible. They cannot reason. Abi, it is you that will now tell them how to reason. Ó rí pé dẹ̀ ní, ó rí pé pònú ni, ó rí pé gàn. Ó gàn torí ìyá ẹ̀ tó bí ẹ gan gàn. Ìyá ẹ̀ tó bí ẹ ó gàn, ó gàn gidi gan. Kò yé ẹ, kò dẹ̀ hustle right. Nǹkan tó ṣe jẹ́ pé wọ́n náà kò kọ́ yín bó ṣe ń hustle. Your mother did not teach you how to hustle. You understand? That is why you are doing the way you are. You understand? Eh. Bó bá jẹ́ pé assuming your mother hustle right ni, arówó ran yín lọ léèwé, á gbé yín, ẹ kọ́gbọ́n, ẹ kọ́ pọ̀ lórí mọ́ ohun tẹ́ ń ṣe. Do you understand? But you just sit down there. It's not your fault. Wàláì. Gossip Mill àti Túndé Ednut àti Davido, àwọn ni mo máa blame. Àwọn ló fa gbogbo rádaràda. Kò yẹ nǹkan tí mò ń sọ, àwọn ni. Àwọn ló fa gbogbo ṣọpọṣọpọ ṣàpàṣàpà tó ń ṣẹlẹ̀ tó kọ̀ jókòó tó jẹ jẹjẹjẹjẹ. We saw the father, we saw the mother, but why did we not see the woman's own? Why did we not see woman's own? Ọ̀dẹ̀ ni ẹ́, ọ̀ tí ìgbéwù mi sórí stand. Olódo, olódo. So you can imagine me, I'm coming out every day to be debunking your nonsense. That's how you said that there is no CCTV camera kini kan in the house. You did not carry yourself to go and find out, to ask questions, to call the police, to call everybody, to find out this camera that is there, is it working? Show me my shit, show me everything. You did not do that one. The last time, say, you didn't see that boy? The boy standing at your back. It's the same boy that was in the car when they carried the video. You did not see him. You people are not intelligent. Ali, ìyá ẹ̀ ò intelligent. Ìyá ẹ̀ tó bí ẹ̀ kò intelligent.
Ìyá ẹ̀ ni màá rán sí ẹ. Yóò mọ̀ kọ́ tó ń pè ní ìyá ẹ̀, your mother. Your mother is not intelligent. And you are very lucky that my children are grown now. Oh God. You know that you and Festus, people are in the same age grab. Àbọ̀ ọmọdún mélòó pé rẹ náà? Tó bá ju Festus ẹ̀ bí o gba 5 or 6 years lọ́bẹ̀ àbí so same kínní ni. So I'll have to limit what I wish I can see one on one so that I can actually tell you what is in my mind. You know that one, tí bá sọ fún ẹ wàá fẹ́ lè sọ máa sọ, but wọ́n náà máa fi àyè yẹn sílẹ̀. Àlọ́ ògbọ̀n yìí jẹjẹjẹjẹ ìwé sẹ́ni jẹjẹ irọ́ mi ìbá gbẹ́gbà máa lé ni mi ìbá máa nà ni mi ìbá kánkọ̀pù lé lọ́wọ́ kì í sọ pé, "Hey, you come here, you are in the car, all of you, oya pack yourself, oya put handcuff." Alẹ́ lórí ibú ni ẹ́, lórí ibú. You still came out and said, you said Naira Marley is the one that killed David, wọ́n ní kill Davido lágbára Ọlọ́run. Naira Marley is the one that killed Mohbad. Sam Larry is the one that killed Mohbad. They will sue you. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún gbogbo yín papọ̀. Tẹ́ ẹ bá mú suing pledge àti Naira Marley o, àti Sam Larry o, àti ìwọ Very Black Man, kò ní jọ ragbá fún gbogbo yín bẹ́ẹ̀ bá mú lẹ́tà yín wá. Kò ní ragbá fún yín lẹ́yọ kankan. You know you don't have kids. I don't think you have a child. And if you do, you're not involved in your child's life. Because if you have a child and you have grown-up children, you're like my child. Because obviously, if I quick born, I for born you. Yeah. Tá bá máa wo time tí mo bẹ̀rẹ̀ nǹkan oṣù sí age ẹ̀ máa bí ẹ lọ́mọ. Do you understand? But as just I said, your mother is a failure. Because if your mother trained you well, tó bá pẹ́ yẹ ẹ tó ẹ, wàá tiẹ̀ máa ní empathy díẹ̀díẹ̀, wàá lọ́pọlọ. Bó o bá tiẹ̀ tí ì bímọ, if you've not had your children yet, but at least you will still understand. But ìyá ẹ kò lójútì, so ìwọ náà ò lójútì. Ìwà tí ìyá ẹ jọ ṣi èrè papọ̀, nǹkan tó ṣe kí n ronú dáadáa nìyẹn. Because if you are a parent, you would know that ọmọlọmọ pariwo síta, ó sunkún. All of us, we did not hear. We were busy dancing to his songs that he was going through all this. And it's not just mouth say. You saw the videos oh, you saw everything oh. Yes. And then I came out and I spoke from a mother's perspective, right? And I asked, it's a pity I'm driving. I would have read everything I said, but you can go back to the video. I don't need to waste my time in reading anything to you. He said they will sue me. Sue me for what? I want to understand. Rárá pé kò ní, àní kò ní dá fún wọ lọ́ọ̀yà Sam Larry àti Naira Marley, kò ní dá fún gbogbo yín papọ̀ bẹ́ẹ̀ bá sue mí, ẹ̀ ní ṣoríire. Wàláì. Is it that same Sam Larry? Mo ní Sam Larry, Naira Marley tí mo máa ń rán àwọn ọmọ lọ síbẹ̀. Àbí? Tí mo máa ń rán àwọn ọmọ lọ síbẹ̀. Even my children go to his house. That I was thinking is a sensible person. That will be giving them drugs to take. Be putting it in their food and in their drinks. Is it that kind of person you want me to support? Àní kàrà gbà fún ẹ. O ò ní jèrè. Oh, Ìyábọ̀, tẹ pause. Tẹ pause, tẹ pause. Abiyamọ mọ́ ẹ, abiyamọ ní ẹ. Má ti ṣépè fún, má yẹ kí pé yẹn ti máa ràn. See, my dear, you are just starting o. I swear down. Your own is my ni wọn, my. A máa fi ẹ́ ta yín ni. Màá fi ẹ́ ta yín. When you see the thing has not entered you. When it enters you, you enter the studio. Probably you will do a song, or you enter cinema, you shoot a movie. Then you name it something Iyabo. Or probably you carry yourself, you go and do placard, you go and protest. Free that, free that, free that. You do that one. That's when I will know that, this thing is really paining you. Oh, I will be feeling it. Oh, this boy. Oh, this boy is pained. But that one that you are doing, you are just rant. And there's no bigger cloud chaser than you. Because you know why? It's the followers that you are having that is shocking you. That is why you can be doing video in one rat room. You left the whole of Abuja. You did not leave Abuja oh, to come to Lagos To come and fight the battle that you are so passionate about and the justice that you claim that your own is different that you want to. But you left Abuja to go to Jos to go and sleep in a 2K hotel room to video it and show us that you went to buy clothes. You now left that Jos, went to Abuja and then went to Lagos to enjoy, to carry woman. So it's the enjoyment you came to do. You did not even decide that, oh, this case, so let me even go and see the CPO, or let me go and see the oga in a Panti, or let me even go and, you know, let me go and instead of you to carry microphone and go and stand in front of Panti and be shouting, you guys will learn. You guys need to learn. You learn in the hard way. Pẹ̀lú pure water ìsọdún tó máa ń mu yẹn, Ọlọ́run mẹ́ẹ̀kọ́ mọ̀mọ́ kò mọ̀. You guys will Panti lẹ́kọ̀ọ́ gbà lọ. Kó lọ́ máa fún bèrè. You guys will learn. Ah, Ọlọ́run. A máa celebrate wèrè gan Nàìjíríà yẹn, Ọlọ́run alájẹ gbọ́. A celebrate wèrè. Ó kàn ń dákún wàhálà tó wà nílẹ̀ ni. Okay, let me give you this news. This case that we are fighting is justice for Mohbad. Do you understand? Yeah. So we'll still continue to fight that justice for Mohbad that we are fighting for. And the Naira Marley and the Sam Larry that you are supporting, eh? They have plenty, plenty case to answer to. Torí èmi gan ọmọ mi tó lọ lé ẹ to spite the drink wọn, which two or three people have testified and they were there. Èmi gan ṣì ní case yẹn lọ́tọ̀, mi ì tẹ̀sí bẹ̀rẹ̀ sí ní bá wọn po case tèmi. Mi ì sì bẹ̀rẹ̀ sí ní bá wọn po case tèmi rárá. Ẹ jẹ́ kó ṣe case títí wọn tán kémi tó fi tèmi kún. Ó ti yẹ ń sìn because there's no distraction. Let's take it one at a time. You still have plenty ring lights to do o. I know right now you'll be jumping up. Ah, this woman has finally answered me. Hey, you'll be happy. You'll be jumping up. Ah! My children, I'm very sorry. I know you guys said I should not respond to this guy, but let me just, you know, he's a human being too now. He has been seeking my attention. Let me give him. I have to be humble enough to at least acknowledge the fact that he's somebody too now. Èèyàn ni, ó kàn pé ẹranko ló bí, but he's somebody. Your mother is an animal, but you are still somebody. You understand? Yeah. Animal dey born pikin sometimes. So when e born na, e go born goat. Kò yẹ torí bàbá rẹ̀ dé ó dé ewúrẹ́, ewúrẹ́ wá bí kíni, ó bá gùtàn. Ó lórí burúkú ni ẹ. Kàràgbá fún wọn àti gbogbo àwọn tó ní ẹ àtàwọn tó ń rán iṣẹ́ ẹ̀ níjọ́ jèrè. Ẹ̀ níjọ́ jèrè. Wàá gbá kíní lọ. Tó bá ti ká ẹ lára, if e catch you for body well well. Other way you dey do, you just dey play. If e catch you, hold you for body well well, you carry yourself. You come to that is when you do that one that will know that yes, you have to go and learn from your seniors o. Eh, do Baba Ijesha style. You have to learn from your seniors. Let them teach you how to escort person to prison. Do you understand? Or how to worsen people's case. Go and learn from people that will teach you. Don't just sit down on social media and be ranting. I don't have any business with you. I have a business with your mother. Hmm? The mother that born you. Tell her to respond to me. It's your mother I want to talk to. I need your mother to sit down and let me sit down. Let her put her achievements on the table. And let me put my own achievement on the table. I want to know. I want to know that your mother has voice or your mother is a noisemaker like you. Because anyway, na noisemaker dey born noisemaker. Kò ní jọ yí ẹ̀yin méjèèjì, ìsìnkú yín ò ní jèrè gbogbo yín. Àwọn olórí burúkú.